Gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Àdẹ̀kú ọ̀rọ̀ èèyàn, a kú bó ṣe ń lọ nílẹ̀ wa, nílẹ̀ káàárọ̀ oòjíire. A ní dààmú lágbára lọ́wọ́ Elédùmarè. Abiyamọ, a kú ọ̀rọ̀ ọmọ. Àwọn nǹkan tí àwọn èèyàn kan, àwa, èmi, ẹ̀yin, àwọn èèyàn kan ta ti ń sọ tipẹ́tipẹ́, òun ló délẹ̀ yìí. Bọ́n mo mọ̀ pé a máa borí. Bọ́ ẹ jẹ́ ká lọ ní nínú ọkàn wa wípé bàbá Bọ́lá Ahmed Tinubu kò ń ṣe bàbá fún ìwọ ọmọ káàárọ̀ oòjíire o. Gbogbo àwọn tó ń sọ wípé ẹ jẹ́ kí bàbá ṣe 4 plus 4, tó bá ṣe 4 plus 4 yẹn tán, báwo ni ìgbésí ayé ọmọ Yorùbá, báwo ni ìgbésí ayé yìí fẹ́ rí? Báwo ló ṣe fẹ́ rí? Ẹ wo nǹkan tó ń ṣe Èkó, kò kọjá ń bẹ̀ o, kò tí ì kọjá ń bẹ̀ títí bá ṣe ń sọ̀rọ̀ yìí o. Bọ̀ tó bá jẹ́ wípé Kánò, Kaduna ló ti ṣẹlẹ̀, ó ti máa lọ. Alẹ́ yìí people yìí, bàbá tó jáde tó sọ wípé ẹni tó bá mọ ibi tán ti bí, tó sọ wípé ọmọ Yorùbá ní Bọ́lá Ahmed Tinubu, kó bọ́ síta, òun á fún ní 1 million. Ṣé irọ́ ló pa? Ṣé irọ́ ló pa ẹ́? 4 plus 4, lẹ́yìn 4 plus 4, kí ló fẹ́ dà fún yín inú oko ẹrú? Mi ò wá ní tìtorí wípé èèyàn kan kí Tinubu jẹ́ bàbá mi, nǹkan tí mò ń sọ yìí náà ni màá sọ. Ẹ jẹ́ ká lọ gbé àwọn conversation, debate, ẹ jẹ́ ká lọ gbé wá níbi tí iye wa tó ti ń ṣí, torí yẹn la ní ìdí sìn. Tá a bá ti pọ̀ sí, tí a bá ti bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, nǹkan yẹ ayé wa ó ń sọ.
All right, so a lot of you have still not gotten the picture, but let me show you something, all right?
Ọlọ́run á pè yín jókòó lọ́jọ́ ìdájọ́, á bi yín, á pè yín lẹ́jọ́ wípé àwọn àgùntàn tí mo kó sọ́wọ́ yín, báwo lẹ ṣe ṣe wọ́n? Mo ṣẹ̀ṣẹ̀ ti church dé ni, ṣùgbọ́n èní jẹ́ ó wà lára àwọn ọjọ́ tí ìbànújẹ́ àti ìpòrúru ọkàn tó bá mi jù. Ní last week Sunday, I'm a member of the Redeemed Christian Church of God, a devoted member. Ní last week Sunday, wọ́n sọ fún wa, wọ́n la máa gbàwé ọjọ́ 3, which started on Friday, Saturday tó parí lẹ́nu. Wọ́n wá ní èní Sunday kò ní sí service throughout this country ní Redeemed Christian Church of God. Wọ́n la máa jáde, so wọ́n la máa ṣe peaceful walk protest, bọ́n ṣe pè é nìyẹn, pé every church member, a ní sọ anything, a kàn máa gbé placards dání, a máa oríṣiríṣi àwọn inscriptions ló máa wà lórí ẹ̀. So wọ́n ṣàfún wa ní àwọn kinní yẹn. Èmi tiẹ̀ ti múra, I have prepared. On getting to the church today, n tó bí mi nínú jù nìyẹn. Wọ́n wá ní wọ́n tún receive another message lánàá wípé gbogbo Redeem kan má ṣe protest yẹn mọ́. Bàbá Adébóyè, now àwọn èèyàn ti máa ń stand against the Church of God. I will never do that because I believe in the person of Jesus Christ. Ṣùgbọ́n nínú ẹ̀yin pásítọ̀ wa ní Nàìjíríà, mi ò ní ẹ́fà gbà yín gbọ́, nítorí wípé n tí Ọlọ́run sọ, ọ̀rọ̀ Ọlọ́run lèmi máa tẹ̀lé, nítorí wípé the wife of the president of this country, Olúrẹ̀mí Tinubu, ó jẹ́ pastor Redeem. Wọ́n gave order, ẹ̀ dẹ̀ stop protest yẹn. Bàbá, Ọlọ́run á bí yín. CAN president, Ọlọ́run á bí yín. PFN president, Ọlọ́run á bí yín pé báwo lẹ ṣe ṣe. Ẹkún gbọ̀n mí ní church lẹ́nu. I am a teacher. Ẹ wọ́n bọ́n ṣe behead teacher ní Ọ̀yọ́ State, l'Ógbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ is very close to us here. We are no longer safe. We are doomed. The church is finished. The ministry is finished. Everything is finished. Ẹ ti fi ọ̀rọ̀ Ọlọ́run, ẹ ti fi tú wa jẹ. Ẹ ń gbà lọ́wọ́ àwọn aláìní, ikú ń pa àwọn aláìní yẹn, ẹ lè jà fún wọn. Ṣebí ẹ wà influential, kí ló dé tẹ̀ ló influence yín yẹn kẹ́ ẹ fi save àwọn poor masses? Ah, now I've come to believe what they said about you ministers of God. Most of you are very corrupt. Bàbá, Ọlọ́run á bí yín, Ọlọ́run á bí gbogbo yín pátá. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ adarí ẹ̀sìn wa, wọ́n ń pa wá, à ń kú. Ṣe bí church ló yẹ kó jẹ́ safe place táwọn èèyàn máa máa sá lọ? But church yẹn ń sìn, ó ti gbàbọ̀dè. Ẹ ti jẹ́ kó gbàbọ̀dè, ẹ ti báṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run jẹ́, ẹ báṣẹ́ ìránṣẹ́ Kristi jẹ́. Gbogbo ẹ̀yin pásítọ̀ yẹn, mélòó nínú yín ló jáde sọ̀rọ̀?
Bọ́n ṣe pààyàn lÓgbómọ̀ṣọ́, nursing mother yẹn àti ọmọ tí ò tó ọdún 1 yẹn sì wà nígbó. Ọlọ́run á bí yín. Àwọn wo lẹ̀ ń ṣèjọ lé lórí? Àwọn wo lẹ̀ ń ṣe ministry lé lórí? Ikú ń pa wọ́n, ẹ̀ dẹ̀ sọ̀rọ̀. Wọ́n ń pa wọ́n lójoojúmọ́, ẹ̀ lè jà fún wọn. Wọ́n ní kí Redeem ṣe protest. Bàbá, you stop that protest. Bàbá Adébóyè, láti ìgbà tí mo ti wà ní kékeré ni mo ti like yín. Mo máa ń ka, even kó tó di pé mo di Redeem, gbogbo àwọn devotional stuff tẹ́ máa ń ṣe yẹn, mo máa ń kà. Ṣùgbọ́n ohun tí ẹ ṣe lénìí, bàbá, Ọlọ́run á bí yín. Tó yẹ kẹ́ jẹ́ ká lo kí gbogbo àgbáyé mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ wá náà fẹ́ islamize Nàìjíríà pẹ̀ ní jẹ́ kó islamize ọ̀nà ẹ̀dá. Ẹ cancel protest nítorí pé ẹ gba order látàbújá. Gbogbo yín alátẹnujẹ, oníjẹkújẹ ni gbogbo ẹ̀yin pásọ̀ wa. Ẹ ń bá àwa tí àwa tá a jẹ́ ọmọ ìjọ yín jẹ́. Ẹ ti fi ẹ̀sìn, ẹ ti fi ba ayé àwọn èèyàn jẹ́. Dáwó lẹ́ni, dáwó lọ́la, poor masses, owó onírú, owó aláta ẹ̀ ń gbà lọ́wọ́ àwọn aláìní. Ọlọ́run á bí yín. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ẹ ní agbára tẹ́ ẹ fi jà fún àwọn ọmọ ìjọ yín, gbogbo yín, Ọlọ́run á bí yín. Ìdájọ́ Ọlọ́run á bẹ̀rẹ̀ lórí yín. Bíbélì tẹ́ ń gbé, Bíbélì yẹn náà ti sọ, ó ní àsìkò ń bọ̀ tẹ́ pé ó ní orí pẹpẹ ní ìdájọ́ yẹn ti máa bẹ̀rẹ̀. Yes, because most of you are evil, you are very corrupt. Oníjẹkújẹ ni yín. Ẹ̀yin bàbá Oyèdépò, ẹ̀yin bàbá Kúmúyì, ẹ̀yin bàbá Adébóyè, ẹ̀ ń kó owó jọ, àwọn owó olówó tẹ́ ẹ gbà lọ́wọ́ àwọn ọmọ ìjọ yín. Ẹ̀ ń ra private jet, ẹ̀ ń ṣí airport, ẹ̀ ń kọ́ mega auditoriums. Àwọn dẹ̀ ń pa àwọn tẹ́ fẹ́ kó síbẹ̀. Ẹ̀ dẹ̀ sọ̀rọ̀. Ẹ ní agbára, ẹ ò kọ ojú ìjà, ẹ ò kọjú ìjà sí àwọn ìjọba yẹn kẹ́ ẹ sọ fún wọn pé n tó ń ṣe ò dáa. Yorùbá ni wá, Tinubu tiwa ni. Àsìkò gbà tí Tinubu wà ń bẹ̀ ní aburú bá ilẹ̀ Yorùbá jù. Ṣebí kò kàn yín lẹ́ni, ó máa kẹ́yìn àtẹ́bí yín lọ́la. Nobody knows who is next. Tá a bá fẹ́ jáde kúrò nílé, àdúrà wa ti change. Ó ti di pé Olúwa, àmọ́ bóyá à ń padà bọ̀, Olúwa pa wá mọ́. Prayer point ti change. Ẹ̀ ń lọ sí abroad, ẹ̀ ń lọ sí Europe, ẹ̀ ń lọ sí American countries. Ṣé bó ṣe rí ń bẹ̀ nìyẹn? Ọlọ́run á bí yín.
Kẹ ká lọ síbi ìṣáná, ká kíyèsí oògùn, because wọ́n mú ẹ̀sìn yẹn wá láti wá fi brainwash, láti colonize wa. So a máa bá agbára sílẹ̀, àárò pọ̀ Ọlọ́run la lọ́nsìn, kì í dẹ̀ ṣe Ọlọ́run, kì í ṣe Ọlọ́run. Àwọn èèyàn ló jókòó tán kọ Báíbù, ìtàn ìlú wọn tán kọ sínú ìwé jáde. Bóyá báwa ò ṣe kọ ìtàn ìlú wa ń sìn làwa ṣe ní, because ọmọ Yorùbá àwa ò nídìí tó bá jẹ́ pé ayé ọ̀làjú, a nídìí ká kàwé lọ títí, because Ọlọ́run dá wa pẹ̀lú ọgbọ́n, ìmọ̀ àti òye ni. But ọpọlọ wa yẹn ń sìn làwa ò wá lò, agbésẹ́gbẹ́ kan, ìwé yẹn ló wá ń control wa, táwa dàbí ẹlẹ́dẹ̀ tó wà nú ọgbà tó yẹ pé tí wọ́n bá ti sọ ìbẹ́pẹ fún báyìí, gbogbo wọn máa sáré lọ síbẹ̀. Bá a ṣe ń ṣe ń sìn nìyẹn. So àwa lo ọpọlọ títí wa, a abandon ẹ̀, kọ́lọ́run dẹ̀ má pa. Kẹ̀dẹ̀ má gbàgbé àwọn ọmọ tó wà nílẹ̀, àwọn tó wà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé àjèjì ló pọ̀ jù, àwọn ará Senegal nǹkan kan, àwọn Mali, àwọn náà ṣì ń wá yìí. Wọ́n ti wà lẹ́kọ̀ọ́ sí, wọ́n ti pín gbogbo ìwé nationality fún wọn lẹ́kọ̀ọ́. So tó bá di lọ́la sí, tẹ́ bá kàn déédéé rí i pé wọ́n gba local government kan, bọ́n ṣe ń bá Amẹ́ríkà fira ń sìn, tán ti gba state kan mọ́ Amẹ́ríkà lọ, àwọn àràbò yìí, wọ́n á fẹ́ ṣe bẹ́ẹ̀ nílẹ̀ títí wa, because tẹ̀ ti rí bẹ́ẹ̀, because ní àgbáyé ń sìn, wọ́n recognize Arab nation, bóyá Muslim country, bó ṣe recognize Nàìjíríà nìyẹn. Kò dẹ̀ sédè Yorùbá kankan nínú ẹ̀ rárá.
Ẹ nà àwọn la fi sọ pé wọ́n ti fi style style, wọ́n ti fi style style islamize Nàìjíríà.
Haúsá náà pè ní Haúsá Haúsá náà pè ní official language wa ní Nàìjíríà. Wọ́n recognize àwọn ìtókù. Ẹ lọ Google ẹ̀ sì kẹ́ sọ pé kí ni official language Nàìjíríà.
Ọlọ́run.
Wọ́n á ní Haúsá ni.
Kò sófo Haúsá ni, Haúsá ni. Ló fi jẹ́ pé tó bá jẹ́ sójà, ó máa ó mọ̀ gbọ́ Haúsá. Ò bá jẹ́ Yorùbá, ò bá jẹ́ gbá, Haúsá náà lò fún official language wa. Báwo la ṣe wá jẹ́ wọ́n Nàìjíríà? A lè jọ, kò lè rọrùn, kò lè rọrùn ká jẹ́ ó dúró, kẹ́kùn dúró, ká wá fìrù ẹkùn ká fi lájá lọ́wọ́. Gbogbo àwọn nǹkan tó convince wa nílùú yìí pọ̀ gan, because ìlú tó bá pè ní one nation, èdè wọn gbúdọ̀ jẹ́ kan, ìṣe wọn, àṣà wọn. Ẹ wo Brazil náà, gbogbo nǹkan wọn gbúdọ̀ jẹ́ kan. Àwọn ìlú tó lẹ́ máa fi gbọ́ra yín yé. Nàìjíríà dàbí ẹran tá a rà ní àwa mẹ́ta la rà gbò, àwa ń sìn. Èmi fún lóúnjẹ níjẹta, ẹnìkan fún lóúnjẹ lánàá, ẹnìkan tún fún lóúnjẹ lẹ́yìn tó bá tún wá pè pé à lágbájá lọ fún wa ní àárọ̀, ṣèbí mi mo fún lóúnjẹ níjẹta, kí lágbájá náà lọ fún, ṣé mi nìkan ni ṣèbájọ níní? Tó bá pè lè náà ní àárọ̀, èmi mo fún lóúnjẹ lánàá.
So a máa wá tì síra wa.
Brother brother mi, Kẹ́dẹ̀ má gbàgbé o.
A máa wá tì síra torí pé nǹkan àwa mẹ́ta ni, but tó bá jẹ́ pé nǹkan èèyàn kan ni, kó jẹ́ Yorùbá, ilẹ̀ Yorùbá nìkan àwa la dá ní, a ní fẹ́ kó bàjẹ́, a ní máa dágun láì bọ̀, torí pé nation mẹ́ta ló ní ìlú náà kó jọ papọ̀ sójú kan tí wọ́n mọ́ní tó ń ṣètò ìlú yẹn. Oníkálukú wa ń wá ń sáré wípé ìran òun, irú àwọn Yíbò, àwọn Haúsá ń sìn, àwọn sì máa ń wo pé ìran mi, ìran mi. Àwọn Yíbò, àwọn náà máa ń ṣe díẹ̀. Ṣé ráwa Yorùbá láti ẹ̀ wọ́ táwa bá débẹ̀, ẹbí mi, ẹbí mi làwa máa ń sáré ń bẹ̀ yẹn. Lẹ́fì máa rí ló máa jẹ́ wípé bàbá Tinubu máa jẹ́ president, ọmọ wọn máa wà ní House of Rep, a tún máa rọ́mọ wọn kan tó tún náà fẹ́ jẹ governor lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ la máa rọ́mọ wọn kan tó jẹ́ ìyálọ́jà general. Gbogbo àwọn nǹkan yẹn náà, ẹ jẹ́ ká jọ yẹ̀ wò náà. Kò kí ń ṣe Kò kí ń ṣòye ìdílé náà.
Brother mi, ẹ wò. Brother mi, ẹ mọ nǹkan tèmi fẹ́ sọ. Ẹ mọ̀ pé Tinubu, wọ́n máa ṣe títí wọ́n máa kúrò ńbẹ̀. Àwọn Fúlàní ìkẹ́ látìgbà kan tí ń bá àwọn baba ńlá wa jà, wọ́n náà wọ́n fẹ́ rí Kùránì bọ ocean nínú Èkó, pé wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá di mùsùlùmí. So àwọn mùsùlùmí, wọ́n rò pé gbogbo Yorùbá ti align pẹ̀lú wọn pẹ̀lú ẹ̀sìn yẹn, but nígbà tó ń ṣe odò Ìjàyè ní Abẹ́òkúta, táwọn èrò ya gan, térò pọ̀, òyìn kọ́kọ́ shock wọn pé ṣáwọn tán ní wọ́n ní ìdí sàríà náà rèé, ṣáwa la bèbèrè fún sàríà? Báwo lẹ́nìkan ṣe máa sọ̀rọ̀ on behalf of ọmọ Yorùbá pátápátá? I don't understand o. Mi mọ nǹkan tó ń àwọn mùsùlùmí tá a bá ṣe bẹ̀rẹ̀ sí lọ́ máa ṣe kinní yẹn fún wọn ní kọ̀rọ̀ kó, mi rò pé nǹkan yìí lè rọgbọ o. Báwo lẹ.
8 years of Tinubu báyìí ń sìn, tó bá ṣe 8 years, tó bá kó ń bẹ̀, ẹ jọ, báwo ni ìran Yorùbá ṣe máa rí? Kí la fẹ́ face? Ẹ jẹ́ kàn jẹ́ ká assume pé òkè ó ṣe 8 years, ó kó ń bẹ̀, tá a dẹ̀ ṣì wà papọ̀ bá ṣe wà yìí náà, tí wọ́n ṣe regional, tó ń ṣe kankan, tí everybody ò wà bó ṣe yẹ kó wà. Táwọn people yẹn bá padà sórí àpèrè yẹn, torí gbogbo ara mọ̀ wípé èèyàn kan ò lè wà ń bẹ̀ títí lọ, ó dẹ̀ lè kó mẹ́ kó gbàgà yẹn kó ń bẹ̀, ó máa tún filẹ̀ fún ẹlòmíín ni. A dẹ̀ mọ̀ wípé àwọn ẹ̀yà tí wọ́n ń lo bẹ̀ yẹn náà jù, wọn ò lè fún Ìgbò láàyè àwọn ẹ̀yà, àfi tó bá jẹ́ wípé Yorùbá náà ló tún padà síbẹ̀. So dẹ̀ possible kí Yorùbá padà síbẹ̀ ṣá?
Ogun nìyẹn.
Wàhálà nìyẹn.
Ogun nìyẹn.
So now, tí Yorùbá bá wá kó mẹ́sìn, táwọn Fúlàní yẹn táwọn ò dẹ̀ aláwọ̀ Yíbò, so tí awú tó jẹ́ pé àwọn Fúlàní náà tún padà síbẹ̀, Fúlàní ò tún sí lára wa o. Wá so bíá Yorùbá, Haúsá àti Yíbò bọ̀, àwọn tó ń sí lára wa náà ń control wa lé ní ìsìn. Kí ló máa jẹ́ èrè wa? Kí ni nǹkan tá a fẹ́ face in the 8 years of Tinubu tó bá end? Kí la máa padà face? Ibo gangan là ń lọ?
Ẹ dẹ̀ má gbàgbé.
Táwọn people yóò ní máa mú wa ní títì kan, máa du wa ṣá, kan máa dá wa dùbúlẹ̀, kan máa ṣe bísímìlà Allahu Akbar, kan máa du wa tó máa padà sórí àpè náà.
Brother mi. Brother mi. Wọ́n máa fòdì wa, wọn ò ní jẹ́ ká lè defend ara. Ṣe mọ̀ pé nígbà tí Buhari máa kọ́ àwọn Fúlàní wọ̀lú nígbà yẹn, tẹ́ bá rántí, ó ní kí gbogbo
ló ní kán everybody lọ fi license, ẹni tó bá ní license mọ́ kó lọ filẹ̀.
Kó lọ fi sílẹ̀ sẹ́rí. Ó kọ́kọ́ wọ́n kọ́kọ́ disarm wa because wọ́n mọ̀ pé ẹ̀sìn yẹn ò tí ì wọ̀ wá lára.
Kó lọ kó.
A sì ní nǹkan kan tá a sì gbójúlé. Ó ní kán lọ kó gbogbo ẹ̀ sílẹ̀. Wọn wá fáwọn èèyàn ní kinní. Ìgbà yẹn náà fi COVID-19 ṣe yín mọ́lé, tí wọ́n á fi tírélà ru àwọn people yẹn tán lọ ń resettle sínú camp yín káàkiri, tán fi ní rúgà tá a fi reject ẹ̀. Ìyẹn Akérèdọ́lù tó ṣe tó dolóògbé, kọ́lọ́run bá wa fọ̀run kẹ́, òun ló reject ẹ̀ mọ́ Màlàmí tó wà lẹ́wọ̀n tó ń gbé kiri ń sìn táyé wọn ti bàjẹ́. Ẹ mọ̀ pé Nàìjíríà ti gbàbọ̀dé o. Ẹ kúrò nù Nàìjíríà o. Ẹ béèrè ìdásílẹ̀ ìlú yín, kẹ́ kúrò nínú nǹkan tí Lord Lugard olórí burúkú tó dè yín papọ̀ o.
Ẹ̀yin èèyàn wá lé lóko, ẹ jọ̀ọ́, jẹ́ ká jọ wo àwọn alìsùnú, àwọn Sálàfì, àwọn Wàbíyà, àwọn Muslim, bí wọ́n ṣe ń pa àwọn tí wọ́n jí kó. Ẹ jẹ́ ká jọ wo wọn. Gbogbo èèyàn, ẹ gbọ́ nǹkan tí wọ́n.
ضرب الرقاب, tenganisha kichwa.
Allah Akbar. Allah Akbar. Bismillah. Akbar. Islam. Islam.
Kama Allah alivyoamrisha. Vijana walivyopata sudur katika roho, qatiluhum.
Ẹ̀yin èèyàn wa, fọ́nrán yìí, ìdí tí mo ṣe da nǹkan bo ni pé ẹ nílé ráyè rí lórí àwọn alìsùn náà ló ń pààyàn, kò ń ṣe àwọn Sálàfì, kò ń ṣe àwọn Wàbíyà, bí kò kì í ṣe àwọn Muslim.
Ló ń pààyàn. Mo rò bẹ́ẹ̀ ti gbọ́ gbogbo bó ṣe ń pè Allahu Akbar, tó ń ka kí bí wọ́n ṣe ń dú ọ̀wọ́n tí wọ́n ń du. Ẹ jẹ́ á lọ inú Quran 9:29. Allah ní ẹ̀yin Muslim, ẹ̀yin Salafi, ẹ̀yin Wàbíyà, ẹ̀yin Alisuna, ẹ máa pa àwọn tí ó gbàgbọ́ nínú Allah, ẹ bá wọn jà, kẹ́ ẹ pa wọn àtọjọ́ kẹyìn tí wọ́n gba nǹkan tá Allah àti Muhammadu sọ, bí ẹ fẹ́ lọ ṣèrí àwọn lọ́mọ òun fẹ́ tí wọ́n fẹ́ ṣẹ̀sìn Islam. Àwọn tí wọ́n gba nǹkan tá Allah àti Muhammadu ṣe léèwọ̀, ẹ máa pa wọ́n ibikíbi ẹ bá ti bá wọn. Àwọn tí wọ́n gbẹ̀sìn Islam pẹ̀sìn òdodo ni, ẹ máa pa wọ́n tẹ bá dẹ̀ ti gbá wọn. Àtọ̀ wọn tí wọ́n fún níwèé ní àwọn Christian, Jew, Buddha, gbogbo àwọn ẹ̀sìn tó kó bá yẹn lọ nínú wọn tí wọ́n bá ti gba Islam, ẹ gbá wọn mú, kẹ́ẹ̀dẹ̀ sọ wọ́n di ẹni yẹpẹrẹ, kẹ́ máa gba owó ìtanràn lọ́wọ́ wọn tí wọ́n ń pè ní jizya. Kí ni ìdí tí wọ́n fi máa gba jizya? Tí wọ́n bá wá bá yín pé ẹ ṣe Islam, ọ̀tẹ́ bá tún ti ń ṣe Islam tó ní ẹ ló ṣe rí àtẹ́bá lẹ́ẹ̀fẹ́, Allah ní kí wọ́n kọ́kọ́ ogun, kọ́kọ́ jújà sí yín. Jihad ti bẹ̀rẹ̀ nìyẹn, pé kí wọ́n dẹ̀ máa gba jizya lọ́wọ́ yín. So jizya yẹn ni wọ́n ń gbà. Allah ló pa wọ́n láṣẹ kó sọ yín dẹni yẹpẹrẹ. Allah náà ló pa wọ́n láṣẹ kó máa gba ransom. Fún eléyìí, fún ẹ̀rí fún àwọn tó ní àwọn tí wọ́n ń pààyàn wọn kì í ṣe Muslim. Àwọn Muslim náà ló ń pa Muslim, ló ń pa ẹni tí ò ṣe Muslim. Àwọn ìyẹn Muslim alisu náà, àwọn Wàbíyà, àwọn Sálàfí. Ẹ jẹ́ àgbẹ̀yìn lọ sí Quran 8:12, kẹgbọ́n nǹkan tá láti Muhammadu sọ. Ó ní ẹ rántí o, nígbà tí òun Allah tóun sọ fáwọn màláìka yín pé òun ń bẹ pẹ̀lú ẹ̀yin Muslim, ó ní kẹ́ ẹ dúró ṣinṣin. Ó ní òun máa rọ búburú sí àwọn tí ó gbàgbọ́ tí wọ́n ń ṣe Muslim lọ́kàn, ìyẹn bí àwọn Tìjàníyà, àwọn Mọ̀ríkàsá, àwọn ìjọ Sàmúrà tí wọ́n bá ti ń ṣàlùsùn náà, tí wọ́n ṣe Súfì, tí wọ́n ṣe Wàbíyà. Ó lóun àwọn búburú sí wọn lọ́kàn. Ó wá ní táwọn Muslim, àwọn Sálàfí, àlùsùn náà, àwọn Wàbíyà yẹn, tó bá ti gbá ẹni tó jẹ́ Kírísítẹ́nì o, ẹni tí ò lẹ́sìn o, àtàwọn ìjọ Ahmadiyya, òun tó bá ti gbá wọn mú, ó ní kí wọ́n gé ọrùn wọn, kí wọ́n gé apá wọn, gé ẹsẹ̀ wọn nípa sípayọ, kí wọ́n pa wọ́n nípa àyà. Ìyẹn ní Quran 8:12. Torí ẹ̀yin tá à ń sọ fún pé Muslim ló ń pààyàn, ẹ ló tì. Àwọn alice náà, àwọn Sálàfí, àwọn Wàbíyà, àwọn ló ń pààyàn. Fún ìwọ tó yìí ń sọ pé àkòrí bẹ́ẹ̀, lọ ka Quran yẹn, kà á lédè Yorùbá, kà á lédè Gẹ̀ẹ́sì. Islam, ẹ̀sìn orí burúkú tó máa ń da ìlú rú ni. Ẹ jẹ́ ká lé Islam kúrò láwùjọ wa nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ṣe.
Ẹ̀sìn burúkú yẹn ló fún wa láwọn nǹkan burúkú yẹn. Ó ti yé tó fún wa láìdíọ́lọ́jì burúkú tó yí ìtàn ayé wa padà. Àwa rò pé a ti rí nǹkan gidi tẹ̀lé, a dẹ̀ mọ̀ pé wọ́n fẹ́ lò ó ní, because ó lè jẹ́ 200, ó lè jẹ́ time tán fẹ́ lo kinní yẹn kò tíì tó rárá, bóyá ràbọ̀ràbọ̀ ẹ̀ la ṣì ń rí. Ẹ wo àwọn Palestine, Israel, ẹ wo kí náà fi ń jà. Ṣé Bible ni? Ẹ sọ fún mi, ṣáwa ní nǹkan kan nílẹ̀ Yorùbá? Ọ̀tẹ̀ Tinubu ni wọ́n ń yin àdó olóró sẹ́ǹkùlé Sultan of Sokoto. Ṣé táwọn bá dé ìjọba yẹn sìn, ṣé Èkó safe? Láwọn tó ń fẹ́ kẹ́nì kankan gbé ayé náà tẹ́lẹ̀, téèyàn bá dẹ̀ fẹ́ defend ara ẹ̀ ńlẹ̀ Yorùbá, wọ́n á mú ni wọ́n á pa. So gbogbo àwọn nǹkan tí ìjọba bá máa dọ́wọ́ Yorùbá padà, Yorùbá ò ní safe o. Wọ́n máa ń kọ̀ọ̀pù gbogbo wa ni o. Kò sẹ́nì kankan tó máa jẹ́ kó defend ara ẹ̀ o. Ẹ̀yin boys wa tẹ̀dẹ̀ ń rí àwọn Fúlàní yìí tó ń dòyìn kiri, tẹ́ ń mú wọn, tẹ́ ń pariwo, "Ee, wọ́n ti débí o, wọ́n ti débí o." Ṣáwọn ń ṣe bẹ́ẹ̀ fún yín? Kí ló ń ṣe wá tá à ń pariwo? Gbogbo àwọn ọmọ líle wa, ẹ ti kó wọn sẹ́wọ̀n. Ẹ kiri, ẹ ti gbá ìṣó sí pẹ̀lú àmà. Wọ́n mú àwọn ìyá yín, wọn jẹ́ kán lọ sóko mọ́, kò sóko mọ́. Bóyá wọ́n lè mú, bóyá wọn ò lè mú, wọn á náà fà á lé àwọn agbófinró lọ́wọ́. Look at that. Àwọn ń fà wá lé agbófinró lọ́wọ́ lọ́dọ̀ wọn. Àbórí ọlọ́pàá gan dàrú. So kẹ wọ́ọ̀ṣì wọn dáadáa. Àwọn rí ọmọ Hamzat yẹn, Sálàfí ni, Sálàfí 1990. So àwọn náà àwọn ni bàbá Mọ́ríkàsì yẹn ń kà sílẹ̀ pé
Ibẹ̀ náà ń síbẹ̀ wọ́n bọ́ borí ọmi tó. Ó dẹ̀ jẹ́ pé kò sẹ́yìn àwọn Fúlàní, àwọn yẹn làwa tún wá accommodate, ta tún wá fún láàyè.
aláìsí bẹ́ẹ̀ sì
Ah, Òkè Ògùn worse. Òkè Ògùn, ẹ fẹ́ ní rí bí mẹ́sẹ̀sì pẹ̀lú àwọn people yẹn. A dẹ̀ rí àìràn kan táwọn people yìí ti wọnú wọn, àríbọ̀n ṣe dà. Ẹ ṣé báwọn bàbá wa máa ní ohun tó bá súnmọ́ ni la fi ń ṣàpèjúwe ohun tó bá jìnnà sí ni.
Wọ́n fẹ́ máa wọ ṣòkòtò bí Arẹ́gbẹ́ṣọlá lọ́sùn ni. Àwọn ṣòkòtò sófésófé Amósùn lógùn State. Àwọn Sálàfí nìyẹn o, àwọn tẹ̀blíkì olórí burúkú yẹn, àwọn ní Boko Haram inú wọn o. Gbogbo àwọn yẹn, tẹ bá kàn rí wọn tán ṣèjọba, tán ṣe kinní kan, Wọn ideology wọn yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ń ronú o.
Arẹ́gbẹ́ Arẹ́gbẹ́ yẹn ó ní ọba kan.
Arẹ́gbẹ́ṣọlá yẹn o.
Arẹ́gbẹ́ yẹn ó ní ọba kan ní ṣé Ọ̀ṣun State kọ́ ni tí Arẹ́gbẹ́ yẹn tó kó bá ó lọ́ba kan bẹ̀ yẹn, ọba yẹn ti padà kú. So ó introduce àwọn ọba yẹn sínú teblik wípé kí ọba yẹn, gbogbo àwọn òòṣà yẹn náà wá wọnú teblik. Ó kó gbogbo àwọn nǹkan tó wà láàfin, ó dànù ní Ìkirè bí nǹkan àbí Àpòmù nílùú yẹn wà. Mo gọ̀kadà pẹ̀lẹ́ nìyẹn tó wá ń sọ̀rọ̀ wá nọ́ọ̀bà yẹn ti kún sí pé lílọ tóun lọ ìgbà àwọn fẹ́ lọ ṣe mítì ọlọ́ba mùsùlùmí lòun ti rí fìrífìrí ẹ̀sìn yẹn, òun ò ṣe é mọ́. Wípé tóun bá sọ fún mi pọ̀ bá yẹn nígbà tí problem ẹ̀ máa kọ́kọ́ dé fún apá ẹ̀rọ, ẹsẹ̀ ẹ̀rọ, ẹnu ẹ̀ wọ́ sẹ́gbẹ̀ẹ́, ó wá ń bá àwọn olóyè sọ̀rọ̀ pé kọ́ lọ kó gbogbo àwọn òòṣà yẹn padà wá, ipò òun máa máa ṣe wọ́n o.
Aṣọ ò bọ́mọ yẹn mọ̀.
Aṣọ ò bọ́ ọmọ yẹn mọ́, ọmọ yẹn ti rìn òwò ọjà. Àwọn ọ̀nà àwọn olóyè wa ń bèèrè pé àkábíyèsí, kí lẹ wí? Ẹ̀gbọ́n kan tẹ́ ń sọ ṣá, torí gbogbo ọ̀nà náà ti jọ di tẹ̀bílíìkì yẹn. Wọ́n ló jìyà yẹn, ó ráre yẹn fún bíi 4 years kó tó ṣẹ̀ wá kú yìí lòun fi ń lọlé pé ìdílé àwọn lọ́ba kàn.
Brother náà mọ̀ pé Brother mi. Ká padà sílé wa tó ń sọ pé kó padà sílé, ẹ padà sí ilé, kẹ padà sí sense yín, kẹ padà sọpọlọ yín ni wọ́n sọ pé.
Ọpọlọ yín, ẹ máa ráwọn ancestor yín náà gẹ́gẹ́ bí nǹkan tó wà valid. Ẹ jẹ́ kán mọ̀ wípé wọ́n tóbi ju Allah Muhammadu Asaodi lọ, wọ́n tóbi ju ẹ̀ ń gbéga yẹn lọ.
Àwọn ọmọ yìí
Wọn ò ní kẹ́ wá bòòṣà ìpadà sílé ẹ, jẹ́ kí aṣọ òkè, aṣọ àǹkárá, aṣọ kíná tí ń pè aṣọ òfì abetí ajá, jẹ́ kó mumú láyẹ̀ ẹ ju jàlámíà aṣọ sáódì pẹ̀lú tọ̀bán tó ń wé sórí yẹn lọ.
Kó lo iyùn, kó lo perfume, nítorí pé Allah ò like perfume, kò like èèyàn tó bá
Ìlẹ̀kẹ̀ kó lo lẹ̀kẹ̀ sọ́rùn, kó lo lẹ̀kẹ̀ sọ́wọ́.
Kó lo lẹ̀kẹ̀.
Ó máa identity wa láwùjọ gẹ́gẹ́ bí èèyàn pàtàkì, èèyàn ńlá.
Kó lo lẹ̀kẹ̀.
Ìlẹ̀kẹ̀ máa ń buyì kúnyàn.
Kò gbé oúnjẹ sọ́rùn, kò gbé gbogbo ẹ̀ o.
Máa lò padà sílé tó ń sọ fún ẹnì wọn ní pé kó wá, tó bá wùn ẹ́ kó lọ lé yín, kó lọ ṣe nǹkan tó ń ṣe ń bẹ̀ náà. Ò bá ní irú ẹrú ibi bí ẹrú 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 yẹn ló fẹ́ kó sí wàhálà. Padà sílé ẹ, wọn ò ní wá bòṣà, wọn ò ní wá ṣe kankan. Èmi ni mo mọ̀ wípé àwọn nǹkan ìpadà sílé tèmi, òòṣà bíbọ wà nú ẹ̀. Kí n náwó sáwọn ancestor mi, kí n bá wọn sọ̀rọ̀, kí n rán wọn níṣẹ́ sí wèrè tó fẹ́ sọ pé òun fẹ́ gbalẹ̀ mọ́ mi lọ́wọ́ ilẹ̀ bàbá mi, kí n fi wọ́n sílé ni wípé ibi tó bá ti ń sọ pé ìran ò dáa, èdè ò dáa, tó bá ti ń sọ pé Muhammadu dáa ju àwọn ancestor ẹ lọ, fa ìwúya síbẹ̀, kó jà, kó fẹ́ kú síbẹ̀. Tí owó dé yẹn, òun náà ní àwọn agbésùmọ̀mí ti kọ lẹ́tà lọ. Mo léèyàn tó ṣẹ̀ dé láti ibẹ̀ ń sìn, wọ́n pè mí pé ọ̀sán yìí wọ́n kàn bẹ̀rẹ̀ sí sọ pé k'anybody máa lọ kọ́ ọmọ school náà, kàn ń sáré gbùrùgbùrùgbùrù tó di pọ́ lọ kọ́ ọmọ school.
Àwọn àáfà tó ń jáde síta yìí, ó yẹ káwọn èèyàn lọ máa, nítorí pé ìjọba ò lè
Àwọn àfáà yẹn dẹ̀ pọ̀ ń bẹ̀ o, tó ń sọ pé kọ́ má sọdún orò ń bẹ̀ kọjá lọ yìí.
Ìjọba ò lè mú wọn o. Àwọn èèyàn náà gbọ́dọ̀ máa ṣe wọ́n lọ́ṣẹ́ o, tọmọtọmọ wọn o, nítorí pé tábà wọ́n ní kékeré la ti ń pè kan ìrókò o, gbẹbọ ni o. Àwọn àáfà yìí, ẹ gbọ́dọ̀ dáríjì wọ́n tọmọtọmọ o. Ẹ máa wú wọn tí gbòǹgbò tí gbòǹgbò ni o. Àwọn àáfà olórí burúkú yìí o, àwọn tó ń ní kí Sunday Igboho kó má wàá ṣe security lé wa lórí, nítorí pé wọ́n fẹ́ dá wa padà sínú ẹlẹ́bọ ni wọ́n fẹ́ dá wa padà sínú ẹlẹ́bọ.
Wọ́n nítorí ẹbọ ló ń gbé bọ̀ fún wa.
Ṣé ilẹ̀ ẹlẹ́bọ kọ́ lẹ wà ní? Ṣe bẹ́yìn làjòjì? Ṣé ẹ mọ̀ pé wọ́n kó ẹ̀yin lẹ́rú
Àwọn fídíò pé àwọn ti paná Adébọrẹ́ ni wọ́n mọ̀ pé inú Adébọrẹ́ ń kẹ̀ sí ni. Inú Adébọrẹ́ yìí máa kó jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ kọ́ńtọ̀kọ́ńtọ̀, wọ́n ń gbé fídíò káàkiri wípé ẹ wọ àwọn ọmọ yìí, wọ́n ṣe lórí TikTok títí títí, wọ́n tún bẹ̀rẹ̀ ní ojúkorojú. Ẹ̀yin wàfáà, ẹ̀yin wòlíì, ẹ̀yin kínní, kílẹ̀ ń wò, ẹ̀yin sheik, àpapọ̀ ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ṣé kò yẹ kó fẹ́ dájẹ́ sílẹ̀? Àwọn olórí burúkú yẹn gbàgbé wípé Yusuf Adé irọ́ pọ̀ jù, ó ṣe bíi 20 something years, 30 something years, ó ti ń fìtìnà tilẹ̀ Yorùbá lórí pé ó ń pèpè sí ẹ̀sìn Islam, lórí pé ó ń pèpè sí ẹ̀sìn òṣìlámù, àìsàn àlòkùránù yẹn. 30 something years báyìí, bóyá 33 ló pé báyìí.
Alòkúra.
Tó celebrate ẹ̀, tó ti ń ṣe dáwà, tó ń ba ìran wa lórúkọ jẹ́, tó ń embrace Allah wípé ẹni tó bá ti ń ṣẹbọ, inú iná ló máa wọ̀, Islam nìkan lọ́nà tẹ́ lè fi gbà rí ojú rí Allah, tẹ́ lè fi gbà wà àlùjọ náà. Ó ti gbàgbé. Bákan náà, Lateef tóun ti ń ṣe síwájú kí Yusuf tó, Lateef yẹn ni Yusuf ń ka Kùránì fún, bóyá Báíbù fún. Lateef yẹn ló kú ní Yusuf náà dé. Jamiu Adégún Ajagunwa, òun náà wà ń bẹ̀. Ó ní 8,000, kí náà ti ń pè, years tóun náà fi ṣe tiẹ̀. Gbogbo ìgbà tó ń ṣe yẹn, wọ́n ń pèrò síta gbangba ní iwájú ilé onílé káàkiri náà ti ń ṣe o. Wọ́n lè láwọn fẹ́ ṣe 7 days, 4 days, 3 days, 5 days, wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ta ló lọ bá wọn wípé ogun ẹ̀sìn náà fẹ́ dálẹ̀? Sẹ́nìkan lọ bá wọn? Gbogbo àwọn babaláwo tó ti gbé ṣépè, ọmọ tó jẹ́ ọmọ eléṣù tó ti gbé ṣù ṣépè, ọmọ ẹlẹ́bọ, ọmọ onígbà, ọmọ aláwọ̀, ọmọ ológun, ọmọ ọlọ́bàtálá, ọmọ ọlọ́sọ̀ọ̀sì, ọmọ olójì kọmọ ní tó ti ní nọ́nà máa wọ̀, mélòó ló lọ bá wọn bẹ́ẹ̀? Ara àwọn people yẹn ò kí ń gba nǹkan tó máa fi ń lọ.
Nǹkan tó Bàbá, àní evidence wà ńlẹ̀ bí iyẹ̀pẹ̀, kọ́lọ́pàá kó tiẹ̀ tákò àwọn tó ń bọ́ síta tó ń ṣàlàyé ọ̀rọ̀ fáwọn èèyàn wa yìí.
Ọdún evidence wà.
Ìgbà wa ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ títí wa báyìí, àwa fẹ́ wo.
Kí ló kún wa pẹ̀lú Wọ́n fẹ́ dógun kan lẹ̀ sọ́fà táwọn tẹ́ ò ti dogun gbà tẹ́yìn ṣe tiyín, evidence yàpá. Àwọn náà mọ̀, wọn ò lè ṣe gbogbo ọ̀rọ̀ ọlọ́pàá yẹn mọ́. Wọ́n máa ń jíyàn gbé ìsìn ni. Ẹni tó bá ti ká mọ́ kọ́nà kan, òun ló fi gbọ́dọ̀ nórùka tó dáa lọ́wọ́. Tó bá ti wá ká ẹ mọ́ Ìlọrin náà, máa fẹ́ jí ẹ gbé lọ, wọ́n lè fẹ́ lọ pa ẹ́. Wọ́n mọ̀ pé torí pé kóòtù ò lè, kò sí kóòtù ní dá sí, kóòtù máa ní ọ̀rọ̀ ẹ̀sìn ni, kò sí kóòtù tó kọ́ àwọn bọ̀.
Ẹ̀ta
Ìlọrin wọn yẹn tó ti ń ṣe sẹ̀ríà kóòtù yẹn.
Ẹ̀ta tútù. Bàbá, ẹ̀ta tútù ṣe mọ ẹ̀ta Ẹ̀mẹ́ta tútù.
Sẹ̀ríà kóòtù yẹn. Ẹ̀ na.
Wọ́n máa dà sí wọn lára tó yẹ pé wọ́n máa jẹrà látòrí títí délẹ̀ ni. Ó ti yé a ní gbogbo àwọn nǹkan yẹn o. Mi mọ báwọn Yorùbá ṣe wá di tí gbogbo wọn dẹ̀ wá dà ipá àgbàlagbà, kò sáwọn àgbàlagbà mọ́. Bóyá wọ́n dẹ̀ ń dúró pé mí nìkan ló ní Nàìjíríà, because mo ń sọ fún yín pé Nàìjíríà, wọ́n ti àwọn Christian yìí ò tiẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọn ò mọ̀ rárá rárá, wọn ò lójú rárá, wọn ò lójú inú.
Àwọn ọmọ gangan. Àwọn sì wá ń di Ọlọ́run kan náà lájọ ń sìn.
Ẹ wọn ò mọ̀ pé Nàìjíríà ń sìn kọ́wọn fúnra wọn kán tó bá ń gbọ́ mi báyìí, kán gọ́gùn ẹ̀ pé èdè wo ni Nàìjíríà ń sọ. So ìgbà tó ti sọ èdè ìlú kan, odindi ìlú kan di èdè kan tí gbogbo yín dẹ̀ pọ̀, tó yẹ pé multi language ló wà ń bẹ̀. So ṣé mi gbọ́ Haúsá ń sìn? Èmi ọmọ Yorùbá. So nítorí pé òjò tó rọ̀ tó kẹ́yẹlé pọ̀ má dìyẹ ni. Nàìjíríà ló fa rẹ́dẹ̀rẹ̀dẹ̀ bá wa. Nǹkan tó fi pa Bọ́lá Ìgè dànù nìyẹn. Bọ́lá Ìgè ní gbogbo rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tí Yorùbá ń rí ní Nàìjíríà yìí, but a mọ̀ pé Ọlọ́run á bá wa ṣe ṣá.
Gbogbo àwọn Akíntọ́lá, Awólọ́wọ̀ náà, ah, ọmọ
Wọ́n pa wọ́n dànù ni, wọ́n pa wọ́n lójúkorojú ni o. Àwọn ọmọ iná dẹ̀ náà rán sí náà, àwọn Yorùbá náà máa rán sí wọn o, nítorí pé wọ́n ti mọ̀ pé àwọn yẹn wọ́n máa enlight wa, wọn ò ní jẹ́ kí wọ́n máa jẹ́ kójú wa tètè là, nítorí bàbá yẹn ń sọ̀rọ̀, ó máa ń sọ̀rọ̀ bíi bàbá Akíntóyè tó wà ní Benin Republic níbẹ̀, bí bàbá yẹn náà ṣe ń sọ̀rọ̀ nìyẹn. So àwọn èèyàn tó bá ń sọ̀rọ̀ tó jẹ́ man speak yẹn, wọ́n máa ń lé wọn pa ni, wọ́n ń jẹ́ kán gbérí kán rúgo wọn lò. Ẹ̀mí wọ́n ṣe ń ṣe látọjọ́ yìí nìyẹn. Bàbá Adébánjọ yẹn, ó sọ̀rọ̀ sọ̀rọ̀ tó fi kú. Ìgbà tó ń sọ pé àwọn Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́re, àárí nǹkan kan. Tó bá ti rí pé Haúsá wà ń bẹ̀ báyìí, wọ́n á sọ pé Afẹ́nifẹ́re o, ìbò 93, ìbò MKO Abiola o, Afẹ́nifẹ́re ànígbà o. Àwọn ọmọ Yorùbá wa dúró, àní àwọn bàbá wa ti ń fight fún àní mọ̀ pé wọ́n fẹ́ gba owó ní. Tó bá ti fún wọn lówó bẹ́ẹ̀, ó parí, ànígbọ́n nǹkan kan mọ́. Tí gbogbo wọn lọ fi nílé ní Lẹ́kí ní gbogbo ẹ̀, ṣe é rí i pé nǹkan ayé ta ayé nísìn, wọ́n ti dá wàhálà lẹ̀, wọ́n ti lọ. So tí èèyàn bá fẹ́ tẹ̀lé leader nílẹ̀ Yorùbá, ẹ gbọ́dọ̀ rò wọ́n dáadáa, kẹ́ wò wọ́n dáadáa o. Ìmàlẹ̀ làwọn máa ń bú nílẹ̀ Yorùbá, kò sí báyìí.
Mo rò pé gbogbo wa láti wò ó, gbogbo wa láti rí. Báwo la ṣe rí sí, ojú wo la fi wò ó? Ẹ bá wa pín, ẹ bá wa share, ẹ bá wa fi comment tí yín náà sílẹ̀. Irú àwọn nǹkan tá a ní ìdí ń sìn yín nìyẹn. Ilé iṣẹ́, a fẹ́ kí ilé iṣẹ́ pọ̀ sí láìpẹ́ láì jìnnà. Gbogbo àwọn mọ́ṣáláṣí, àwọn church, kò sí nǹkan tó dà fún wa. Gbogbo bí mọ́ṣáláṣí ṣe pọ̀ tó náà ṣe fi ń gbowó níbi tán ti ń pín àwọn owó fún wọn. Bí church ṣe pọ̀ tó, àwọn ló ń di ẹni iwájú, gbogbo àwọn ọmọ ìjọ ń di èrò ẹ̀yìn. Tí wàhálà bá dé, pásítọ̀ á gbé wàhálà ẹ̀ wá bá àwọn ọmọ ìjọ. Tọmọ ìjọ bá ní wàhálà, á ní kó kọjú sí Jésù tàbí kó kọjú sí àlá. 2026 tó bá máa di in another 3 years, Ó yẹ kí ilẹ̀ Yorùbá, ó yẹ ká ti bẹ̀rẹ̀ sí ní máa gbégbá ọpẹ́. Mo kí wa lẹ́ẹ̀kan sí pa pé bójú ọjọ́ ṣe rí. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Very Dark Lady Zabi Osha Zabi. Ire o, bye for now.